Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé tí wọ́n join mi fún broadcast tá a fẹ́ ṣe lọ́sàn-án yìí. It's a very important message. It's a very important message. Mo fẹ́ kí ẹ bá mi share ẹ̀ ká tó bẹ̀rẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi share ẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi share ẹ̀. Ahmed Moruf, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú kẹ́ share program yìí. Ahmed Morufa, ó dàbẹ̀ ni pé àwọn èèyàn tí ń rélé ó ti ń wọlé, wọ́n ti yọ wá kúrò ní blocking. Ẹ má gbà wá ní blocking o. Ògo ìdílé yín lẹ gbá ní blocking tẹ́ bá gbà wá ní blocking, torí pé bí ìdílé wa nílẹ̀ Yorùbá, ilẹ̀ wa nílẹ̀ Yorùbá, bó ṣe máa dúró déédéé, òun la torí ẹ̀ ń káàkiri. Àwa ò ṣe torí pé ohun tí àwọn ènìyàn ń ṣe àbí pé bóyá òótọ́ ni pé ẹni tó bá ṣiṣẹ́ ó yẹ kó jèrè iṣẹ́ ẹ̀, ṣùgbọ́n èrè kọ́ ni ọmọ ọkọ ilẹ̀ Yorùbá máa kọ́kọ́ lé, bí ó ṣe pé á kọ́kọ́ ṣiṣẹ́ sí ilẹ̀ bàbá ẹ̀. Tó bá ti ṣe iṣẹ́ sí ilẹ̀ bàbá ẹ̀, ẹ̀yìn ìgbà yẹn ni Ọlọ́run àwọn alálẹ̀ ló máa wá fún lérè, ló máa dá láre. So a ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Àwọn vital issue kan ni mo kàn fẹ́ sáré mú wá. Mo rí gbogbo comment tí ó wọlé lẹ́ẹ̀kan nígbà tí mò ń ṣe broadcast lọ́wọ́, pàápàá jùlọ àwọn tó wà concern nípa pé kó declare Yorùbá Nation nationally nílẹ̀ Nàìjíríà kó tó di pé ọjọ́ ìbò dé. Àwọn ò ní pé wọ́n kọ́ má declare ẹ̀, because ohun tí gbogbo wa ń sáré ẹ̀ tí ò jẹ́ ká sunlé, tí ò jẹ́ ká sun ta, òun náà ni pé kí Yorùbá Nation kó come to actualization. But àwọn ò wá ní jẹ́ kí àwọn ọ̀dàlẹ̀, àwọn tí wọn ò kọ̀ kí ọ̀sán dòru, àwọn tí wọn ò kọ̀ wípé àwọn tá à ń torí wọn jagun Yorùbá yìí gan kọ́ má padà jẹ́, àwọn tí wọn ò kọ̀ kí nǹkan bàjẹ́, àwọn ò ní jẹ́ kí wọ́n rí wa mú, àwọn ò dẹ̀ ní jẹ́ kí wọ́n implicate wa. Òun ni àwa fi máa yànnàná àwọn nǹkan kan tí ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ rírò, tí wọn ò dẹ̀ kà sí. Òun ló fà á tí mo fi wá rí irú àwọn bàbá wa tí wọ́n jókòó sí ẹ̀gbẹ́ mi. Orúkọ tí wọ́n ní Òtòbó. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n máa bá wa sọ lénìí. Àwọn ni wọ́n di Ìmẹ̀kọ mú. Wọ́n á sọ ipò tí wọ́n wà nílùú Ìmẹ̀kọ, wọ́n á dẹ̀ sọ ipò tí wọ́n wà nínú Yorùbá Nation nímẹ̀kọ. Ẹni tó bá jẹ́ ọmọ kọ nímẹ̀kọ tó dẹ̀ ṣe Yorùbá Nation nítòótọ́, kò lè sọ pé òun ò mọ ojú yìí. Mò ń bá ọ̀rọ̀ bọ̀ lọ́dọ̀ wọn. Ẹ rí i pé lánàá náà à ń sọ nǹkan kan nípa egúngún aládìyẹ ìgbẹ́, egúngún tí wọ́n fi dá ogun dúró nígbà tí ogun le gidigidi, tó gún gbóná gidi ní ìlú Ìmẹ̀kọ, tí onílé ò lè gbélé, tí olóde ò lè lọ sóde, tó lóko ò lè lọ sóko. Eégún kan wọ̀lú ńgbà yẹn gẹ́gẹ́ bí àjèjì. Wọ́n ní ọba ìlú sọ fún pé wá o, a tún fẹ́ àjèjì mọ́, torí pé àjèjì á máa kógun jà wá, ṣùgbọ́n ìwọ iná àjèjì ni ọ́. Eégún yẹn wá sọ fọ́ba pé à ọba, kádé ó pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, èmi ò wá já ọba lógun, mi ò wá jà lólógun. Orúkọ tòun la aládìyẹ ìgbẹ́, òun dẹ̀rẹ́ o. Òun wá kílẹ̀ pé sà.
Aládìyẹ wọ̀gbẹ́.
Alẹ́ adìyẹ wọ̀gbẹ́ ni. Ok, so pé òun wá dá ogun dúró fún yín ni ò tẹ́ bá gbà òun láàyè ní àárín yín, òun á dá ogun tó ń jà yín dúró. Ah, ọba òfin ìwọ yìí nìkan ní ìwọ nìkan ṣo wàá dá ogun tó ń jà odidi, ó lóun á dá dúró. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ogun náà dúró, ìlú Mẹ̀kọ́ dẹ̀ dúró. Kò ṣẹ̀yìn eégún aládìyẹ wọ̀gbẹ́ yìí o. Eégún tó jẹ́ eégún ilé àwọn bàbá mi tí ẹ̀rí tí wọ́n jókòó yìí, àwọn náà lẹ́rí tí àdìjọ sọ̀rọ̀ lánàá. So àwọn àti àwọn ẹmẹ̀wà wọn náà ní ẹ̀rí ní ẹgbẹ́ wọn tọ́jọ́ ń ṣe nìyẹn. So now, bọ̀ ká tó lọ sí ibẹ̀ yẹn, ohun tí mo fi gbé wọn wá sínú program ni pé láìpẹ́ gbogbo Ìmẹ̀kọ fẹ́ gbàlejò. Tégún ìbá ti jáde, gbogbo Ìmẹ̀kọ pátápátá, ó jẹ́ Kìrìsìtẹ́nì o, ó jẹ́ Mùsùlùmí o, ó jẹ́ oníṣẹ̀ṣe o, ó jólóògùn, nǹkan kí nǹkan tó lè kó jẹ́, ní gbogbo Ìmẹ̀kọ pátá ní eégún yìí máa ń cover. So kì í ṣe eégún kékeré. Tẹ́ bá dẹ̀ ń wo ọ̀ọ́kán lọ yẹn, ẹ máa rí brọ́dà wa tí gbogbo yín ti mọ̀, Ewédọ́gbọ́n, gbogbo yín lẹ ti mọ̀ wọ́n. So wọ́n jẹ́ gbòógì. Tí ẹ bá ti rí eégún yẹn, ẹ lè má rí àwọn mọ́. Tí ẹ bá ti rí wọn, ẹ lè má rí ẹ̀kú eégún yẹn mọ́. Ó ti yé ọmọ Yorùbá ohun tí mò ń sọ mi láwọn ló ń gbé eégún o. So now, ohun tí mo fẹ́ mú jáde ni wípé kí ọjọ́ yẹn kí ó lè nítumọ̀, kí ó lè tùbà nílé, kó lè tùbà lóko, òun la fi wáì. Ṣùgbọ́n ó ní nǹkan ẹni ò kì í di méjì, kínú bí ni. Ẹ rí i pé bá ṣe ń gbìyànjú, bá ṣe fẹ́ ṣàdúrà fún ilẹ̀ Yorùbá àti bí egúngún aládìyẹ ìgbẹ́.
Bí ó ṣe ń múra sílẹ̀ láti jó, láti jáde, láti súre fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, bẹ́ẹ̀ náà ni ire kan tún wọlé wípé ìlú Ìmẹ̀kọ fẹ́ gbàlejò Yorùbá Nation. So inú wa dùn pé ó ti di double nìyẹn. So ó túmọ̀ sí pé lẹ́yìn on the 15 o, ẹ̀hẹ́n, eégún aládìyẹ ìgbẹ́ á jáde. Eégún aládìyẹ ìgbẹ́ jẹ́ eégún kan tó jẹ́ wípé wọn kì í mọ́jọ́ fún. Wọ́n ti bọdù láti jẹta báyìí. Gbogbo eégún ti bẹ̀rẹ̀ sí ní jáde, ṣùgbọ́n òun ò kì í bá wọn jáde, kì í dẹ̀ bá wọn tò. So òun dẹ̀ ó máa mú ọjọ́ títí ẹ̀ ni. So tó wá dẹ̀ ti jáde, kílẹ̀ písà àgbá eégún ni nílùú ẹ ṣe, àwọn nílùú ló ń sọ̀rọ̀ yẹn. So tó bá dẹ̀ ti jáde, eégún kégún kì í sábà bá a forí gbárí. So ó jẹ́ ọjọ́ ńlá nílẹ̀ Yorùbá. Àwọn àṣẹ, àwọn nǹkan tí wọ́n wá mú kúrò nílẹ̀ wa lélẹ̀ tí ìyà fi ń jẹ wá, táwọn òyìnbó fi ń ráyè kó wa lẹ́rú, tó fi ń fogun jà wá, tó fi ń yìn wá bọ̀, tó ń ṣiṣẹ́ torí iṣẹ́ burúkú tó fẹ́ ṣe ni. Ẹ rí pé gbà tí ọbabìnrin ìlú òyìnbó tó kú, ẹ rí pé àwọn èmi ò rí ibi tí ewúrẹ́ ti ń ṣe army parade àbí military parade pẹ̀lú àwọn agbófinró, mi ò rí rí láyé mi. Ìjọ tí ọbabìnrin ìlú òyìnbó kú, ewúrẹ́ ṣe military parade. Nígbà táwọn paramilitary àtàwọn military wọn, àwọn agbófinró ìlú wọn tó ń yan lọ báyìí, tó fẹ́ lọ fún ní last respect, tó fẹ́ lọ bẹ́rí fún wọ́n, dẹ̀ fa ewúrẹ́. Bóyá kẹ́ bá wa mú gbogbo fóònù sí ẹ jẹ́. Hold on please, I'm on a program now, don't call me now please. So ìjọ yẹn lèmi ní kọ́kọ́ ríbi tí ọlọ́pàá ti ń gbé ẹsẹ̀ ogun tó ń yan bí ológun, tí ewúrẹ́ náà yan bí ológun lẹ́gbẹ̀ẹ́. Ká nílẹ̀ Yorùbá ló ti ṣe yẹn ni, àwọn station tó ṣerú yẹn, wọ́n á gbà sọ lẹ́nu burúkú, wọ́n á gborúkọ pépà gan á gbé. Ṣùgbọ́n yà mí lẹ́nu pé odidi London lọ́dọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn wò. Ayé dẹ̀ wọ́n dẹ̀ panumọ́ fẹ́ bí ẹni pé normal thing ni. That means àwọn náà mọ̀ nípa culture, wọ́n mọ̀ nípa ìṣesí. That means àwọn gan ń ṣe lábẹ́ tọrọ mọ̀ yẹn pé tí obìnrin yẹn bá fi lè lọ, tí wọn bá ṣètùtù yẹn fún, ọ̀pọ̀lọpọ̀ àwọn ológun ìdílé wọn ló máa tẹ̀lé lẹ́yọ kọ̀ọ̀kan, torí àwọn àṣírí kan wà nílẹ̀ Yorùbá. Ẹ ò gbà tí Fẹlá kú, gbogbo àwọn tó bá ti jẹ́ àkàndá bẹ́ẹ̀ yẹn, tó bá ti lọ, tẹ̀ bá ti ṣètùtù tẹ̀lé wọn, àwọn tó jọ́ ọmọ ológun ń tẹ̀lé wọn lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Ẹ ò gbà tí Fẹlá kú, ó ní tóun bá ti lọ kọ́ ṣètùtù ilé àwọn, tó ò bá ti ṣe, gbogbo àwọn tó lórúkọ tó lórúkọ ọmọ máa tẹ̀lé òun. Wọ́n ní irọ́ ni wọ́n náà, ọ̀rọ̀ amúgbó, ọ̀rọ̀ amúgbó ó lọ. Kò pẹ́ díẹ̀ bẹ́ẹ̀ kọ́ tẹ̀lé, kò pẹ́ díẹ̀ ìkan láàrin àwọn ìyàwó tẹ̀lé, kò pẹ́ díẹ̀ ìkan láàrin àwọn ọmọ ológo. Kíá ni wọ́n lọ rí màálù bọlẹ̀, ó dẹ̀ dáwọ́ ogun dúró. So ìṣẹ̀ṣe ò ṣeé tì sẹ́yìn. Ó jẹ́ Kìrìsìtẹ́nì kò rán o, ó jẹ́ àfa, ó jẹ́ bíṣọ̀bù, ó jẹ́ pásítọ̀, ó jẹ́ rẹ́fẹ̀rẹ̀, ó jẹ́ máàmù kò rán o, ó jẹ́ wòlíì ò ká o. Nǹkan tí àwọn bàbá ẹ tó fi tẹ̀lé ìlú yín dó, tó fi tẹ̀lé ìdílé yín dó, agboolé yín, nǹkan tó ń ṣe ń bẹ̀, Jésù ò ní kó yọ kó. Jésù lòun wá fi àṣẹ sí ni, òun ló fa, òun ló bí Yorùbá Nation. Now kí n tó lọ sọ́dọ̀ àwọn bàbá wa, bàbá Òtòbó, kí n tó lọ sọ́dọ̀ wọn, gbogbo àwọn tó bá jẹ́ ọmọ Ìmẹ̀kọ, Ìlara, owó dé nǹkan kan, wọ́n á ti máa gbórúkọ yẹn. So kí n tó lọ sọ́dọ̀ wọn, torí wọ́n ní point mẹ́ta tó fẹ́ sọ fún wa kó tó di pé a ṣe rally on the 15 tó ń bọ̀ lọ́nà yìí. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan tẹ́nìkan fi ń béèrè lọ́wọ́ mi nípa ọkùnrin tó wọṣọ ọlọ́pàá, tó wọṣọ sójà, tó dijú bíi ológun, tí ó dẹ̀ tó dẹ̀ gbébọn, tó dẹ̀ sọ pé òun ni Oòduà Defence Force, tí àwa ò dẹ̀ mọ̀. So mò ń béèrè lọ́wọ́ máa yẹn pé àwa ò bàjà, àbá ń jàsà, ẹ̀yin náà ẹ kú iṣẹ́ takuntakun, but ṣé OPC ló mọ̀ yín gẹ́gẹ́ bí Oòduà Defence Force? Ṣé Yorùbá Nation agitators ni wọ́n mọ̀ yín, ni wọ́n select yín pé kẹ́ ṣojú àwọn, tẹ́ fi wọṣọ army, tẹ́ fi bojú, tẹ́ fi tí ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ yín tó bojú, tó lo mask, tí ó gbébọn àbí nǹkan? Ṣé àwọn Àgbẹ̀kọ̀yà ló recognize yín tẹ́ fi jẹ́ Oòduà Defence Force? Because àtàbàmọ̀tẹ́kùn ẹ ṣe àbámọ̀tẹ́kùn lẹ́yìn wà, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń bínú pé irú kí lélẹ̀, pé bí pásítọ̀ Bánkọ́lé kan náà ṣe dé ńgbà kan tó raise owó tó lọ nìyẹn. Ẹ̀yin náà ẹ sọ pé ẹ ní helicopter, ẹ ní aeroplane, ẹ ní nǹkan ọjà, ṣùgbọ́n yẹn kọ́ lẹ fẹ́ kọ́kọ́ lò. Ẹ fẹ́ kọ́kọ́ lo ọmọlúwàbí Yorùbá. Tó bá wá béèrè pé wọn ò fẹ́ ọmọlúwàbí Yorùbá, ẹ máa jáde sí wọn. Ẹ àwọn òde fẹ́ nǹkan tó máa dàbẹ́ ní pé àwọn olóṣèlú wọ́n gba ọ̀nà kan àbí òmíì, wọ́n fi tì wá síwájú pé a fẹ́ jagun, so a fẹ́ gbógun tìlú. So láì ṣe pé nǹkan tiwa táwa ń ṣe ni pé a fẹ́ declaration lóòótọ́, but kọ́ má ba rope wa lọ́pọ̀lọpọ̀ ṣe ń pariwo wípé ta lọkùnrin tó wọṣọ army. A ò fẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò tí Nnamdi Kanu tó pe ogun tọ́tì mọ́lé. Ó ní nǹkan tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú ìlú tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ló ti dòkú lórí ọ̀rọ̀ yẹn, wọn ò dẹ̀ tí ì rí kíní yẹn gbà. And àwọn ò jagun tó gbogbo nǹkan báyìí, àwọn ò ṣe wàhálà tó yìí. UN ti declare one thing as number 45 or 46 nígbà ṣe mistake nínú upcoming independent country. Wọ́n ti gba Yorùbá Nation. So pé wọn ò tí ì declare bí wọn dá wa mọ̀ yẹn, ìdáríjì ẹ̀ṣẹ̀ ní kẹ́ lọ tọrọ ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀. Wọ́n ti dá wa mọ̀. Gbogbo àgbáyé, gbogbo country àgbáyé ti mọ Yorùbá Nation.
Ní Nàìjíríà gan ta sọ pé ká fọgbọ́n ṣe, ká fọgbọ́n ṣe, wọ́n ti mọ Yorùbá Nation. So the only thing sìn òní pé kí ni o, declaration. And declaration yìí kẹ̀dẹ̀ rí, kì í ṣe nǹkan tí a kàn máa dédé ṣe tó máa di pé wọ́n máa sọ pé ya ogun ti dé. So ẹni tó bá rọ̀ ọ̀kan á rìn, á yọ́lẹ̀tẹ̀, ó yàtọ̀ sẹ́ni tí òrí tó kàn tẹ̀lé jàùjàù. La fi sọ wípé k'anybody má kàn déédéé sọ pé òun fẹ́ sọ̀rọ̀ fún wa láì ṣe pé bóyá irú bàbá Akíntóyè, irú Chief Gani Adams, irú Chief Sunday Igboho, irú àwọn brother Koiki, kó tiẹ̀ jómi yálé ẹ láwọn tó ń sapá lórí kinní kọ́ tiẹ̀ recognize. Ẹ má kàn déédéé dá jáde pé ẹ̀yin ní media kan, ẹ fẹ́ wá jagun fún Yorùbá ni. Ẹ tó bá dẹ̀ ti gbà lẹ́rọ̀, ẹ fọ́ ní ẹ̀kọ́rọ̀, ẹ gba normal way. We are not battle afraid, we are battle ready, but we are going to fight a justice war. We will not fight just we will not bring in calamity upon ourselves, and anybody who plan to bring calamity upon us, the Lord Jehovah Almighty, I am that I am, àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá á gbé calamity pàdé wọn. So ìwọ̀nba ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nìyẹn for now. Ẹ jẹ́ ká wá sáré lọ sórí ọ̀rọ̀ àwọn àlejò wa lénìí. Ẹ máa fẹ́ kí wọ́n sọ orúkọ wọn. A ti rí bàbá wọ́n ń kí yín láti ilé, àwọn èèyàn ń béèrè pé ṣé bàbá nìyẹn?
Ẹ ṣé o.
Ẹ̀hẹ́n, so Àmì àṣẹ Èdùmàrè.
Olúwa ń ṣọ́ wa pàdé láyọ̀.
So àwọn bàbá ti kí yín náà, a fẹ́ lọ sọ́dọ̀ àwọn akíkanjú ọmọ ilẹ̀ adúláwọ̀ ní ìlú Mẹ́kọ. Bàbá, ẹ jọ̀ọ́, àwọn èèyàn nílé wọ́n fẹ́ mọ orúkọ yín sà.
Orúkọ tèmi ni Òtòbó Jacob, tí gbogbo èèyàn mọ̀ sí General Coordinator fún Ìmẹ̀kọ Àfọ̀n ní Yorùbá Nation ní tilé toko.
Èyí túmọ̀ sí pé ipò tí ẹ wà nínú Yorùbá Nation nílùú Mẹ́kọ òun ní kílẹ̀ pé sà?
Èmi ni coordinator, general coordinator fún gbogbo Ìmẹ̀kọ Àfọ̀n àtowódé àti Ìlara àti Ìmẹ̀kọ lápapọ̀. Èmi ni general coordinator fún
Fún Yorùbá Nation. Ok, ó túmọ̀ sí pé ẹ ò sẹ́ wípé ẹ kì í ṣe Yorùbá Nation bá a ṣe ń gbọ́ táwọn kankan sọ.
Original ọmọ ọkọ Yorùbá Nation lèmi. Fún ìdí àti ìtumọ̀ òun ni wípé ìgbà tí Yorùbá Nation máa kọ́kọ́ dé Ìmẹ̀kọ gbàrà, àwọn tó gbé Yorùbá Nation wá ṣe awareness ẹ̀ ní Ìmẹ̀kọ Ṣọlá kò gbọdọ̀ kú, Babalẹ́gbàá, Bàbá Sekaraya, Sápẹ́lẹ́, Ṣẹ́gun Warrior àti Òmíyọ̀, wọ́n mọ̀ mí dáadáa.
Ṣé lè dárúkọ wọn náà?
Àwọn náà fi Yorùbá Nation lọ̀ mí ní 2021. So ni mo gba Yorùbá Nation sí Ìmẹ̀kọ. Kò tí ì sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ní Ìlara àti Owódé. I'm the first person tí mo kọ́kọ́ búra pẹ̀lú wọn. Èmi nìkan náà ní gbogbo Ìmẹ̀kọ jákèjádò ni mo kọ́kọ́ búra pẹ̀lú wọn.
Ó túmọ̀ sí pé Ìlara àtòwódé tí tó parapọ̀ tó fẹ́ wá ṣe program ní Mẹ̀kọ yìí lọ́dọ̀ yín tẹ́ fẹ́ gbà wọ́n lálejò yìí, ìgbà tí wọn ò tí ì bẹ̀rẹ̀ lẹ́yìn tí bẹ̀rẹ̀ Yorùbá Nation.
Wọn ò tí ì bẹ̀rẹ̀ ńgbà yẹn.
Olúwa ṣeun.
Ọjọ́ kẹjọ ni mo bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn jọ. Àwọn first set tó sì máa kọ́kọ́ darapọ̀ mọ́ mi, inú wọn wà níbi tó jẹ́ ọmọ ìyá mi tó jẹ́ first born bàbá mi àti
Ìyẹn làwọn daddy wa tí wọ́n wà lọ́kàn yẹn.
Àwọn ni ẹni àkọ́kọ́ tó kọ́ darapọ̀ mọ́ mi. Àwọn yẹn ni wọ́n kọ́kọ́ búra ní ọ̀dọ̀ mi tá a fi gbé Yorùbá Nation ró ní ìlú Ìmẹ̀kọ. Lẹ́yìn ẹ̀ làwọn èèyàn bẹ̀ sí ní darapọ̀ títí títí tá a fi pọ̀. Figure tá a dẹ̀ ní lákòókò gbà yẹn, a jẹ́ nǹkan bíi 85 tá à ń ṣe meeting ní ọ̀dọ̀ mi ń bẹ̀.
Now, ẹ jẹ́ kí n sáré tú buttress point yín díẹ̀. Ó túmọ̀ sí pé ìbúra nínú Yorùbá Nation kì í ṣe nǹkan ẹ̀wọ̀.
Kì ó ń ṣe nǹkan ìwọ̀.
Ṣé lè sọ ìdí méjì tó fi jẹ́ pé kì í ṣe nǹkan ìwà àti pé ó yẹ kí àwọn èèyàn lè ṣe, ò bá jẹ́ Kìrìsìtẹ́nì àbí Mùsùlùmí, tó bá ti jẹ́ ọmọ Yorùbá, ọmọ pọ́ọ̀lẹ̀ Yorùbá, kò yẹ kó dẹ́rù bẹ̀ẹ́ láti búra? Ṣé lè sọ reason sà?
Ìdí àti ìtumọ̀ ni wípé tá a bá máa pera wa ní ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, nǹkan tó jẹ́ abínibí wa tẹ́lẹ̀ náà òun ni ìmùlẹ̀. Òun ló dẹ̀ máa ń jẹ́ kí ọkàn wa papọ̀ sójú kan ṣo. Kò ní lè jẹ́ pé bóyá ká pé nǹkan ní dúdú, ká wá wá kó jẹ́ funfun la máa bá ń bẹ̀, ká pé nǹkan ní pupa, ká wá wá kó jẹ́ dúdú la máa bá ń bẹ̀. Kò sí múlẹ̀ ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tí ìbúra bá ti wà, ìbáà ṣe Kìrìsìtẹ́nì, ìbáà ṣe Mùsùlùmí, ìbáà ṣe ẹlẹ́sìn àbáláyé, tí ìbúra bá ti wà, ìṣọ̀kan máa wà láàrin wa, ní lè dára wa. Àìsí ìṣọ̀kan, àìsí ìmùlẹ̀ ló fà á ló fi jẹ́ pé Nàìjíríà fi rí bó ṣe rí lénìí, náà fi ń dára wọn.
Torí wọ́n ti yọ ìmùlẹ̀ kúrò, wọ́n mọ̀ pé Ṣàngó kan ò lè pa wọ́n, Ògún kan ò lè pa wọ́n.
Ẹ máa rí i pé tí ẹlòmíì bá fẹ́ bọ́ sórí ipò, á ní ẹ gbé Kùránì kalẹ̀. Tẹlòmíì bá fẹ́ bọ́ sórí ipò, á ní ẹ gbé Bíbélì kalẹ̀. So nǹkan ìtànjẹ tí àwọn òyìnbó fi tàn wá jẹ lélẹ́yìí, ṣùgbọ́n nǹkan abínibí tó jẹ́ ti àwọn bàbá wa, ìṣẹ̀ṣe náà fi bí wa. Ìṣẹ̀ṣe yẹn làwa nígbàgbọ́ lórí ẹ̀ wípé tá a bá ti jọ wà lórí ẹ̀, kò lè sí ọ̀dàlẹ̀.
Ẹni bá ti dalẹ̀, ìṣẹ̀ṣe òkè ń tọ̀yàn.
Ilẹ̀ amóhun ni.
Ẹ ṣe, ọ̀rọ̀ kan lẹ tún gbọ́ yìí o. Kó tó wá di pé mo tún tẹ̀síwájú, ẹ mọ̀ pé jọ́sí tá a wá sí Mẹ̀kọ, mo pe àwọn ọ̀dọ́ kan lọ́tún lósì, Ewédọ́gbọ́n náà wà pẹ̀lú wáńjọ́ náà tí gbogbo wa ṣe àwọn fídíò kan tí àwọn boys yẹn dẹ̀ ń sọ wípé àwọn tí ń rí Yorùbá Nation díẹ̀ díẹ̀, but kò rinlẹ̀ dáadáa bíi tìgbà kan jù bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ mọ́, pé inú àwọn dùn bí mo ṣe wá yìí. Ibẹ̀ náà lẹ́nìkan ti pè mí wọlé látòkè òkun wípé ẹnìkan wà nínú ìlú yẹn tó ti ṣe Yorùbá Nation rí, pé ká lọ get wọn, wípé àwọn dẹ̀ ń ṣe lọ́nà tó tọ́ tí ò ní mú pé ẹwọn ọlọ́pàá yìnbọn pààyàn àbí pé ọlọ́dẹ ń wẹ́ nìkan kiri, pé wọ́n fẹ́ bá federal government jà bọ́ bá kan ṣe pé ẹni yẹn ṣe dáadáa, pé but àwọn kan bóyá wọ́n ṣe bí ọ̀tẹ̀ mọ́ wọn àbí nǹkan kan ṣá. Èmi ò like ọ̀rọ̀ wọn ni wọ́n pé ló jẹ́ kí n lọ wá ẹni náà. Ẹni náà ni bàbá tí wọ́n jókòó tí ẹ̀ ń rí, wípé àwọn gangan ni wọ́n kọ́ mú Yorùbá Nation wọ ìlú Ìmẹ̀kọ. Inú mi dẹ̀ dùn pé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́, bó ṣe busy tó, wọ́n wá àyè fún wa. Ẹ̀ wọ́n á tún fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn nísinsìnyí sà. Bàbá, ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ ìyàtọ̀ wo ló wà láàárín pé à ń ṣe Yorùbá Nation àti ẹgbẹ́ àwọn ọlọ́dẹ tí wọ́n pè ní yàtọ̀ sí grassroots hunter tiwa tó fẹ́ ṣe nǹkan pẹ̀lú Yorùbá Nation Mẹ̀kọ àti ìṣẹ̀ṣe? Àwọn kan tún wà tó jẹ́ pé federal gan recognize wọn, tó jẹ́ pọ́lọ́dẹ Yorùbá ni. Àwọn kan sọ wípé torí pé wọ́n ti ṣe federal yẹn pé wọn kì í ṣe ọlọ́dẹ Yorùbá mọ́, pẹ́ni tó bá ti bá wọn ṣe ti dọ̀dàlẹ̀, kò ń ṣe ọmọ Yorùbá Nation mọ́. Kí lẹ lè sọ lórí ẹ̀?
Àwọn tó bá sọ wípé àwọn tó ṣe ọdẹ federal pé wọn ò ń ṣọmọ Yorùbá Nation mọ́, wọn ò ríran tán ni. Bíbélì sọ pé ojú inú yín fọ́. Àwọn tí wọn ò ríran tójú inú wọn fọ́ ni wọ́n rò wípé bóyá tí èèyàn bá ti wà nù Nigeria Hunter, ó ti di ọ̀dàlẹ̀ Yorùbá Nation.
Torí mi tiẹ̀, ẹ má bínú sá.
Ọdẹ ló bí Yorùbá Nation.
Torí mi tiẹ̀ rí flag Nigeria Hunter yẹn tí wọ́n tiẹ̀ gbé sí platform kan báyìí pé ẹni tẹ́ bá ibi tẹ́ bá ti rí platform yìí o, ẹ sá fún wọn o, wọ́n máa dà yín ni, wọ́n máa pa yín ni, wọ́n máa bà nǹkan jẹ́ ni o. Àmọ́ ní kẹ́kẹ́ Yorùbá lásán pàṣẹ ọlọ́dẹ kì í máa wá pa Yorùbá. Ẹ jọ̀ọ́ sáà, ń fẹ́ kẹ́ túmọ̀ mẹ́rin dáadáa fún wa.
Ọlọ́dẹ ò lè pa Yorùbá torí nǹkan tí àwọn bàbá wa fi bí wa, òun náà ni iṣẹ́ ọdẹ. Iṣẹ́ ọdẹ yẹn ló dẹ̀ ń tẹ̀síwájú káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà.
Ló fi di pé àwọn kan di paramilitary, wọ́n di army, wọ́n di sójà, wọ́n di ọlọ́pàá.
Ọlọ́dẹ láti inú ọdẹ ní Yorùbá Nation ti jáde wá. So bẹ́ẹ̀ a bá sọ pé ọlọ́pàá láti inú ọdẹ ló ti wá, sójà láti inú ọdẹ ló, gbogbo ẹni tó bá ti jẹ́ agbébọnjà tó jẹ́ force, láti inú ọdẹ ló ti jáde wá. Wọ́n copy àwọn bàbá wa ni. Nǹkan tó dẹ̀ jẹ́ abínibí òun ni iṣẹ́ ọdẹ. A dẹ̀ lè gbàgbé ẹ̀, a ti wà ń bẹ̀. Àwọn bàbá wa ti fi ẹ̀jẹ̀ bí wa tẹ́lẹ̀ ká tó create Yorùbá Nation jáde. Wọ́n ti fi ẹ̀jẹ̀ bí wa. Fún ìdí èyí, a lè fi Yorùbá Nation, a lè fi bà ìṣẹ̀ṣe táwọn bàbá wa fi bí wa, a lè fi bà á jẹ́. A lè fi ìṣẹ̀ṣe tí àwọn bàbá wa fi bí wa, a lè fi bà Yorùbá Nation jẹ́, torí àwa ti mọ̀ yìí pé ìkan náà ni méjèèjì tá a bá lò ní ọ̀nà tó tọ́.
Ọ̀nà tó tọ́.
Èyí tí mo tún fẹ́ sọ ńbẹ̀ ni pé ní àkókò ìgbà tí Yorùbá Nation kalẹ̀ ní Ìmẹ̀kọ, gbogbo bí wọ́n ṣe ń ṣe jàgídíjàgan lọ́tún, tó ń ṣe jàgídíjàgan lọ́sìn, gbogbo àkókò táwa lò lórí Yorùbá Nation títí di àkókò yìí, kò sí ìtàjẹ̀sílẹ̀, kò sí wàhálà pé àwọn Yorùbá Nation wọ́n lọ síbi báyìí o, wọ́n lọ dá wàhálà lẹ̀ o.
Wọ́n pààyàn o, wọ́n gúnyàn lọ́bẹ, wọ́n fọ́gò mọ́yàn lórí o.
Kán béèrè jákèjádò gbogbo Ìmẹ̀kọ Àfọ̀n lápapọ̀, wọn ò lè rírú ẹ̀.
Nígbà tẹ́ jẹ́ general coordinator.
Níwọ̀nba àgbà tí mo sì wà ní general coordinator wọn, mi lè sọ lá o, ṣùgbọ́n lónìí lónìí, èmi sì ní general coordinator Ìmẹ̀kọ Àfọ̀n lápapọ̀ nínú Yorùbá Nation tí Ọlọ́run dẹ̀ ń bá wa tukọ̀ Yorùbá Nation náà lọ.
Ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ fún wa, ìgbà wo ni ẹ sọ pé Yorùbá Nation dé ìlú Ìmẹ̀kọ gangan káwa tó wáyìí?
2021 láti bẹ̀rẹ̀ lórí Yorùbá Nation yẹn, 2021. Mo dẹ̀ mọye zone tí mo ti bí lẹ́yìn ìgbà tí Yorùbá Nation ti dé Ìmẹ̀kọ.
Àǹtí mi dẹ̀ dá yín mọ̀, àǹtí Ṣọlá kò gbọdọ̀ kú àti brọ́dà mi Òmeyọ̀, wọ́n mọ̀ yín dáadáa.
Wọ́n mọ̀ mí dáadáa, wọ́n dẹ̀ fi tọkàntọkàn gbà mí gẹ́gẹ́ bí general coordinator. Àwọn náà ló ń yàn mí, mi dára mi yàn. Èmi mo lọ tẹ̀ wọ́n ní fọ́ńté, àrọ́ kókó wà tán pè ní fọ́ńté. Èmi mo lọ gbé Yorùbá Nation lọ síbẹ̀ tí Ṣọlá kò gbọdọ̀ kú lè testify sí, àwọn Òmeyọ̀ lè testify sí. Ọjọ́ tá a máa lọ, wọ́n gbé mọ́tò wá, ọ̀kadà kò níye tá a kó lọ síbẹ̀. Lẹ́yìn yẹn, wọ́n ń pe ìlú kan ní níkọjá Dínrin.
Àwọn èèyàn ti ṣiṣẹ́ gan-an.
Àká. Èmi mo gbé Yorùbá Nation lọ síbẹ̀. So gbogbo àkókò gbà yẹn, ìlara ò tí ì wọnú Yorùbá Owódé ò tí ì wọnú Yorùbá Nation.
Èyí wà lẹ́ni kò sí ọmọ ogun fún wa. Kò tí ì sí lára ńgbà yẹn, àwọn ìlara tẹ́fẹ́ gbà lálejò yìí, àwọn owó dé.
Nǹkan tó jọ bẹ́ẹ̀. So eléyìí táwọn máa bẹ̀rẹ̀ ń sìn, kò tí wọn ò lè tí ì pọ́dún kan lẹ́nu iṣẹ́ yìí.
Ẹ kí lẹ wá rò pé lè máa fà á ńgbà tá a bá sọ pé ọlọ́dẹ ló bí ọlọ́pàá, tó rí bí àmì, tó bí navy, tó di gbogbo ẹ̀, tí ọlọ́dẹ ló kọ́kọ́ jagun inú igbó tó fi dìlú tí baálẹ̀ dé tó bá dé, kí ló wá lè mú káwọn ọmọ Yorùbá Nation wa máa jáde ló kọ́ wà ní orí motion?
Pé kàlàáfíà jọba, kí eku ké bí eku, kárí nǹkan jẹ, kí nǹkan ọbẹ̀ nǹkan gbìn wá kó ṣe dáadáa, káwọn ọlọ́pàá wa máa yìnbọn pa wọ́n. Kí lẹ rò pé lè máa farú nǹkan bẹ́ẹ̀?
Ẹ ṣe mọ̀ pé nǹkan tó fi tẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ náà ni ọ̀tẹ̀.
Wọ́n fi ọ̀tẹ̀ tẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Òun náà ló jẹ́ kí Nàìjíríà rí bó ṣe rí lénìí. Ká ní pé àwọn bí àwọn bàbá wa ṣe ṣe àgbékalẹ̀ nǹkan ìṣẹ̀ṣe, ká ní pé bẹ́ẹ̀ ló ṣe wà títí dèní ni, táwọn òyìnbó wa fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ, kán gbé Bíbélì wa, kán gbé Kùránì wa, kán sọ pé ìtàn Ọlọ́run leléyìí, ìtàn ànábì leléyìí, àní kó sínú àjàgà tá a kó sí yẹn.
Inú trap yẹn. Ọ̀làjú lọ pé fún wa packaging gbogbo gbogbo packaging yẹn ló léwu.
Ṣùgbọ́n Èyí tó sì kejì ńbẹ̀ ni pé àwa wá sọ èdè abínibí wa nù.
Wọ́n ní vernacular.
Ẹ a máa sọ òyìnbó.
Tó ẹ bá sọ ní kíláàsì, wọ́n á ní ó yá, monitor, ìwọ ń sọ òyìnbó, ó yá, mú àwọn tí ò sọ òyìnbó.
Àwọn ibi tá a ti ṣìnà nìyẹn. Tá a bá ti wà ní ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bá a ṣe wà yìí, ẹ jẹ́ ká sọ èdè wa, ẹ má jẹ́ a sọ lẹ́nu àwa torí pé a fẹ́ lọ sẹ́dẹ ká bẹ̀ẹ̀dẹ̀ wa jẹ́. Tẹ́dẹ̀ bá dàrú àti padà sẹ́ẹ̀dẹ̀ a fẹ́ difficult fún wa. Ló fà á ló fi jẹ́ wípé àwa ò fẹ́ ba ìṣẹ̀ṣe jẹ́, a fẹ́ torí pé a wà ní Yorùbá Nation ká kọlu Ohun tí wọ́n fi bí wa.
àwọn ọlọ́pàá.
A dẹ̀ níjà pẹ̀lú ọlọ́pàá, a níjà pẹ̀lú sójà, ìfún a níjà pẹ̀lú àwọn Fúlàní àti Haúsá gan pàápàá.
But àwọn kan sọ pé ìjà gidi wà láàrin wa.
Kò sí ìjà láàrin wa. Àwọn tó Yorùbá yé náà máa rò pé ìjà wà láàrin wa.
Wọ́n láwọn Fúlàní kan wà tí ò dáa rárá, sí pé àwọn yẹn pààyàn pààyàn ni wọ́n o.
Nǹkan táwa sọ ni pé kẹ́rú mọ́ra ẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ra ẹ̀ ní wọ̀fà. Tí irú nǹkan báyẹn bá ti wà, tí jòyè ò ṣe bí ọba, àlàáfíà jọba.
But ìjòyè àwọn Fúlàní tún fẹ́ máa ṣe bí ọba lẹ́ẹ̀kọ̀ọ̀kan kọ́ báyìí.
Ìyẹn náà ló fa gbogbo àwọn ìgbédìde táwọn èèyàn gbédìde wípé àwọn fẹ́ bá a bá kíyèsí, ẹ máa rí wípé àwọn tó jẹ́ ọ̀ríjìnà ọmọ ọkọ Yorùbá, àlàáfíà ni wọ́n ń lé, wọn ò lé ogun jíjà.
Nǹkan méjì gangan gangan rèé o.
Torí tógun bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló máa sọ.
Abara ilé, abara oko.
Ní Yorùbá ṣe sọ pé ogun wọn ní ajá má là ni. Bó bá ṣẹlẹ̀, ẹ lè sọ wípé ibi báyìí lógun máa dúró, kò ní dúró ńbẹ̀. Ọmọ ọmọ lè lọ, ìyàwó lè lọ, ṣùgbọ́n kí irú nǹkan báyẹn má lè ṣẹlẹ̀ làwa ṣe ń fi ọgbọgbọ́n ṣe, la ṣe ń fi ọgbọgbọ́n ṣe. A fẹ́ níjà pẹ̀lú Fúlàní, a fẹ́ níjà pẹ̀lú Haúsá. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri lọ́nà oko, ní àárín ìlú, ní tó bá ṣe rálì káàkiri, tó bá ń fi ọgbọ́n ṣe, ó ṣeé ṣe kírú ẹ̀ má ṣẹlẹ̀. Tó bá kíyèsí báwa ṣe ń ṣe ní mẹ̀kọ́ ń bí, ẹ máa rí i pé kò sí ìjà láti gbà tá a ti bẹ̀rẹ̀. Kò sí ìjà, kò dẹ̀ síbi tá a lè lọ tó bá sọ pé wàhálà tó ṣẹlẹ̀ ní báyìí báyìí, àwọn ọmọ Yorùbá Nation náà dá sí, tàbí ibi báyìí àwọn gbòòrò ìbọn kan, àwọn ọmọ Yorùbá Nation náà ní wọ́n yìnbọn bẹ̀.
Ṣùgbọ́n táwọn ọ̀dàlẹ̀ àbáwọn ọ̀dájú àbáwọn ayákìlá bá fẹ́ wọlé pa àwọn ọmọ Yorùbá Nation, kí lẹ rò pé ó yẹ káwọn ọmọ Yorùbá ṣe sà?
Nǹkan tẹ́mi rò pé bóyá a lè ṣe òun náà ni wípé tí èèyàn bá ti wà pẹ̀lú òtítọ́, tí èèyàn bá ti wà tí ò sí ọ̀dàlẹ̀ láàrin wa, tógun bá fẹ́ wọlé, a máa mọ̀nà tá a máa gbà tí ogun yẹn máa fi dúró, torí àwọn ìṣẹ̀ṣe tí àwọn bàbá wa ti gbé kalẹ̀, tí wọ́n bá ti bọ wọ́n, Ògún a gbọ́dọ̀ filẹ̀, ẹni tó jẹ́ olórí ọdẹ nìyẹn. Èṣù láàlú a gbọ́dọ̀ bọ́.
Wọ́n ní èṣù bàbá ibi tẹ́dẹ́ ìsà.
Kálukú gbọ́dọ̀ gba gbà?
Ṣé òótọ́ ni pé Luciferi táwọn èèyàn ń pè ní Sátánì nínú Báíbù, táwọn mùsùlùmí ń pè ní Ṣàìtàn, ìyàtọ̀ wo ló wà láàárín òun àti èṣù láàlú tiwa nílẹ̀ Yorùbá?
Kò sí yàtọ̀ ńbẹ̀. Ìyàtọ̀ tẹ́mi rò yìí pé bóyá ó máa wà ńbẹ̀ ní wípé, ṣé ẹ mọ̀ wípé èṣù tá à ń sọ nípa ẹ̀ yìí, èṣù tá à ń sọ nípa ẹ̀ yìí,
Wọ́n ló wà pẹ̀lú àwọn Ọbàtálá ni.
Òun gan kò dá nǹkan kan ṣe. Wọ́n jọ wà àti Ọ̀rúnmìlà, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ẹ máa rí tọ́rúnmìlà bá gba títí ẹ̀, á ní ẹgbẹ́ ti èṣù lọ síbi báyìí. Bó jẹ́ pé kò sí àjọṣe tó dán mọ́rán láàrin wọn, wọn ò ní máa mú títí ẹ̀ náà kọ́ máa fún un ní ẹ̀tọ́ ẹ̀.
Wọn ò ní máa mú èṣù sẹ́gbẹ̀ẹ́ ojúbọ. Now that means gẹ́gẹ́ bá a ṣe gbọ́, a gbọ́ pé jagunjagun ni, a gbọ́ pé wọ́n máa ń ran níṣẹ́ iṣẹ́ ẹ̀kẹ̀dẹ̀rẹ́, kò kí ń wojú èèyàn tẹ́ ẹni tó bá kọ́kọ́, first come first serve ni. Wọ́n lẹ́ni yára lògùn gbè, wọ́n lè ṣù gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Yorùbá kan náà ní èṣù pẹ̀lú Sátánì. Òyìnbó kọ́ ni Sátánì o, Yorùbá kan náà ni o. Now Sátánì tí ọ̀nà àwọn Bíbélì ń sọ yìí gangan, òun ni ó yẹ káwa ará ṣọ́ọ̀ṣì àtàwọn mùsùlùmí ká máa fi bú wọn ní sàmí Sátánì, yàmíyà ṣàìtàn, yàmíyà Sátánì. But àwọn tó kọ Bíbélì, wọ́n ti wá mú Sátánì yẹn báyìí, wọ́n ti wá sọ di èṣù. That means tá bá ti ń gbàdúrà ṣọ́ọ̀ṣì, bí bàtà sọ pé yàmíyà Ọbàtálá, yàmíyà Ṣàngó, yàmíyà Ọ̀ṣun, yàmíyà Ajé. Meanwhile, Ajé, wọ́n máa gbéṣù sẹ́gbẹ̀ẹ́, Ọ̀ṣun, wọ́n á gbéṣù sẹ́gbẹ̀ẹ́, Ọbàtálá, wọ́n á gbéṣù sẹ́gbẹ̀ẹ́. But wọn ò ever sọ nílẹ̀ Yorùbá rí pé Sátánì, ojúbọ Sátánì rè, but Yorùbá ní ojúbọ èṣù.
So wọ́n ní ká máa clarify ẹ̀ wípé Sátánì àwọn làwọn òyìnbó mú wá, àwọn ló mọ Sátánì, àwọn ló mọ ibi tó ti rí. Èṣù wà pẹ̀lú àwọn ìwàrẹ̀fà, àwọn òrìṣà ńláńlá tó kọ́kọ́ wá tẹ ilé ayédó tó dẹ̀ dé sílẹ̀ Ifẹ̀. But ibẹ̀ yẹn kọ́ ni àwa ń bọ̀rọ̀ lọ́sìn. Bàbá ń sọ fún wa pé ká má gbàgbé ìṣẹ̀ṣe, pé kọ́ má dẹ̀ rí ọmọ Yorùbá Nation gẹ́gẹ́ bí ẹni tó ń bá ìjọba jà, kí ìjọba má bá wa jà, ṣùgbọ́n káwa náà wà nímúra, torí àwọn kan tó máa fẹ́ ṣe bí ìjọba, tó máa fẹ́ kó sáṣọ ìjọba, tó jẹ́ pé iṣẹ́ òkùnkùn ló wá ṣe, ìyá wọn yẹn ni a máa gbàdúrà pé kọ́lọ́ ń bá wa mú, káwọn alálẹ̀ bá wa mú wọn. Then nípa rally October 15, kẹ́ tó gba àwọn èèyàn ní, torí time ti lọ, ó ti pé báyìí láti tẹ̀síwájú, ṣùgbọ́n ká tó máa lọ, program on the 15, báwo lẹ ṣe gbà á sí, àti pé ìmọ̀ràn tẹ́ bá ní fún gbogbo àwọn ọmọ Yorùbá Nation jákèjádò àgbáyé, kẹ́dẹ̀ kí wọ́n láti máa lọ.
Ní ti rally on the 15 tí tó ń bọ̀ lójú ọ̀nà yìí, kọ́lọ́run ṣọ́ wa títí di àkókò yẹn, kọ́lọ́run tún ṣọ́ wa ju àkókò yẹn lọ. Àti wà ní ìgbáradì tá a múra sílẹ̀ fún àkókò náà. Mo dẹ̀ gbàdúrà pé ní tilé tó kọ àtàwọn àlejò tó ń bọ̀ àtàwọn tó ń fẹ́ wá bá ń bí, ẹnìkan ò ní pàdánù ẹ̀mí ẹ̀ ní lágbára Ọlọ́run. So ìmọ̀ràn tẹ́mi kàn fẹ́ gba gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀ ní wípé nǹkan tó kógun ja ìlú Nàìjíríà tí wọn ò fi sí ní ìrẹ́pọ̀ lénìí, ká má jẹ́ kó ṣẹlẹ̀ ní àárín àwa tá a jẹ́ original ọmọ Yorùbá. Àkọ́kọ́, kó má sí ọ̀tẹ̀, ẹ jẹ́ á mọ̀nú ara wa. Bí ọmọ kékeré la bá ti mú gẹ́gẹ́ bí aṣíwájú, ẹ jẹ́ á gbárùkù tì wípé àwa la fi síbẹ̀, àwa la ní kó síwájú wa. So pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run Olódùmarè àti sọ̀pọ́tà gbogbo àwa tá a yan ẹni yẹn sípò, Kò ní lè ṣubú, ẹni á lè kó wa dé ilẹ̀ lérí.
kò ní ṣubú.
Ìmọ̀ràn tèmi ní fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nìyẹn, wípé ká wà ní ìṣọ̀kan, ká má dalẹ̀ ara wa, torí ọ̀dàlẹ̀ tó máa ṣubú gbẹ̀yìn náà ni.
ọ̀dàlẹ̀
Òkú ọ̀dàlẹ̀ dẹ̀ máa ń rà ńlẹ̀ gbé ni. Ọ̀dàlẹ̀ ń kú síbi tí aṣọ òbúra ẹ̀ wà. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wá jẹ́ gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ láàrin ọmọ ilẹ̀ Yorùbá, wípé ní ipò tá a wà yìí ká má ṣàṣeyọrí, ilẹ̀ á mú, ilẹ̀ á yàn án, àwọn alálẹ̀ á múrú ẹni bẹ́ẹ̀. So lógo Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin àgbààgbà, Ọlọ́run á mú wa dé.
Àtìlẹ́yìn Ọlọ́run àtẹ̀yìn bàbá wa sà. Ẹ ṣé. Kán tó di pé a lọ, bàbá wa wọ́n sì wà níbí, ààrẹ ìlú Ìmẹ̀kọ, àwọn náà àjọ máa wà ńbẹ̀ níjọ́ on the 15 yẹn ni. Lẹ́yìn ìgbà yẹn, eégún aládìyẹ ìgbẹ́ máa jáde. Daddy, a gbọ́ wípé kó tó di wípé brother wa Ewédọ́gbọ́n bẹ̀rẹ̀ sí ní gbé eégún aládìyẹ ìgbẹ́ lẹ́ǹkan bíi 14 years ago, wọ́n stop ẹ̀ kó tó di pé wọ́n tún fẹ́ tún gbé jáde báyìí. A gbọ́ wípé àwọn tó bá gbé, wọ́n ní kinní kan máa ń ṣẹlẹ̀ sáwọn tó bá gbé. Ǹjẹ́ ẹ lè sọ ohun tó máa ń ṣẹlẹ̀ sáwọn tó bá gbé eégún yẹn nígbà náà?
Ìgbà tí wọ́n gbé eégún kalẹ̀, bàbá tó ń gbé e tí wọ́n fà ní lọ́wọ́ ó ṣaláìsí. Kò sẹ́ni, gbogbo àwa tí a tún jọmọ wọn, àwa èèyàn kúkú làwa, àwọn lè lọ́ndẹ̀ nítorí aṣọ lákùnrin àwọn ìgbà. So nígbà tí ó jí pé bọ́ọ̀lì kan dé, a wọlé, a gbé e, bọ́ bá ṣe bí bí bí, a kú.
Ẹni tó bá gbé á kú.
A kú. Títí tí a ọdẹ kẹni, ọdẹ kejì, ọdẹ kẹta.
Ó dorí mẹ́ta tó ń kú.
Ó dorí mẹ́ta. Ọkọ mọ̀mọ́ aláwùsá wa, àná ẹni lọ́jẹ́ ló tẹ̀ kó lákẹ́, ó ti aṣọ di ṣẹ́ẹ̀tì. Bọ́ọ̀lù bó ṣe ní ṣe fún àjọ ó tó gbéra.
Ìyẹn náà bá tún gbé, ó bá tún kú.
Ó kú. Ìgbọ́n bá stọ́ọ̀bù ẹ̀, ọ̀nìkan kò gbé e mọ́.
Oníkàlùkù bá sá.
Ọ̀nìkan kò gbé e mọ́. Ìgbà yóò pẹ́ èyí ogun àmì èsì ewé dọ́gbọ́n ló lọ lámì mo lè ká lọ dá fáìwò.
Ìyẹn Mr Canvas.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láwọn lọ ṣe àmì. Àfi bí ogun bí ogun ṣá, kọ́lọ̀ ń ṣàánú wa.
Àbádéwò ọlọ́dàájú lọmọ eléyìí o, kọ́ máa lọ o, kò ní wálé o. Àmọ́ eégún kan ní àfikún òwe eégún, mo ní bàbá eégún bá sí.
Ifá sọ bẹ́ẹ̀.
Eégún rẹ inú kò dùn sínú, inú kò dùn sínú o. Bí bàbá ní àfikún òru o. Mo bá tẹ̀ ká ti má yẹ̀ wò. Àbábo wálé mọ̀tà sọ mọ̀tà pé eégún. Njọ́ ẹ jáde hàn Ọlọ́run ló kó mu fún lọ. Mo kó lé.
Ẹ̀rù ti bà yín pé ọmọ yìí kí ló tún fẹ́ lọ tẹ́rí sí, àwọn àgbààgbà kò tẹ́rí sí.
Nígbà ọ̀sá jáde ọ̀sá òde sá yẹ òun gbà máa fún yọ lálẹ́ máa tó kórè mọ̀jọ́ ilẹ̀ èṣù dáadáa àbúrò yìí àjọ lórúkọ ni gbogbo ìdání máṣíìnì ìlú ló bá gbé lọ́lọ́ lọ́ọ̀lẹ́ ní màtálẹ̀ gbọ́dọ̀ màtálẹ̀ ọkọ̀ sọ máṣíìnì tí ó ti wọlé fẹ́fẹ́fẹ́ ó ti á bá a bọ̀ náà.
Àwọn ìdílé aládìyẹ ẹ̀gbẹ́ ló ń pín
ọbẹ̀ ẹdẹ, ọbẹ̀ ẹdẹ, ọbẹ̀ ẹdẹ títí ilẹ̀ èṣù.
Ẹ juwọ́ sáwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Thank you, sir. Thank you, sir. Ẹ ṣé. Yes, sir.
Bàbá bu wálé o, ló bá fi eégún ọ̀ bó ṣe bàbá náà
Kò dẹ̀ kú lẹ́yìn tó gbé, ìgbà tó ń gbé kò kú.
Kò kú o. Òkè ló
Eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ.
Bẹ́ẹ̀ ni.
So òun ló tún fẹ́ padà jáde.
Òun ló tún fẹ́ padà jáde.
Ẹ ṣeun sà.
Ìwọ gbé gbọ́n àdánwò kan á ṣẹlẹ̀ sí i látọdún ọ̀, ẹ̀mí kò tẹ̀ sọ pé kọ́lé àti sàkání ewu mọ́. Àfòpọ̀ ó tún dé ní sí i, ó ní àfòwọ́fọ́gbé gbọ́ jáde. Bàbá àkẹ́ ló sì gbà nítorí gbogbo ìgò yéèyàn lọ ṣe ìyọ́ jẹ́ Ọlọ́run lọ́wọ́ sí i. Nítorí bàbá yìí ó ṣiṣẹ́ sọ pé bàbá bàbá ẹni ní ìdúró yìí, ó ní bàbá ẹni, ó ní bàbá tó ọ̀tún là ìjọ mẹ́sàn-án làdá, ọlọ́tún là gíga mọ̀ lọ́tún là níbi yìí ti ń ṣáìkì. Níbo ó sì di aago 1 pẹ́ níjọ́ kẹta, kọ́ọ̀lù ẹ̀ kàn wọlé ni pé òun ti ń wà nílà òun, àmọ́ kò sówó yóò lè fowó mọ́tò. Ìgbà máa ní nǹkan àbúrò ẹ̀ òkè ẹ̀kọ́ pé wọn ni pé bọ̀dá tó ló ó ti dé láwọn ó ti kú náà bó ṣe wọlé wá.
Ó túmọ̀ sí pé ọ̀nà àrà àtọ̀nà ìyanu òun ni eégún aládìyẹ ẹ̀gbẹ́ fi padà lọ mú Ewédọ́gbọ́n padà wálé.
Ìgbà tó lè yà lọ ṣe sàárà, bàbá ń sọ fún mi kékeré mọ́ fún kó ní mẹ́ẹ̀kọ́ kọ́ pa àgbò fún bàbá. Bá a ṣe ra àgbò.
Pé kó pa àgbò kó tó lọ.
Ó ní kò ní sí wàhálà mọ́. Tó bá ti pa àgbò mọ́, kò sí àgbò yìí ẹ̀ mọ́.
Àmì àṣẹ.
Látìgbà kẹ́ ló sì fi di pókè.
Olúwa ṣeun. Ọlọ́run ló dẹ̀ wá bá wa dá wa sí látìgbà náà tó fi di pé wọn ò kú, wọ́n dẹ̀ rúyè. Ẹ̀ wọ́n ní kí láṣẹ Ọlọ́run àtàwọn àgbààgbà ẹ máa rúlà o, ẹ ní ìrùkú o. So ǹjẹ́ ọ̀rọ̀ kankan wà tí ẹ fẹ́ sọ fún àwọn èèyàn nílé? Ọ̀rọ̀ kan àbí méjì, ẹ kí àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé, torí gbogbo wọn ló máa support wa fún ọdún eégún yín.
Kí gbogbo ọmọ Oòduà lápapọ̀
Yá.
Lágbára Ọlọ́run, gbogbo wa lè ṣubú.
Àmì àṣẹ.
Ọkàn wa máa balẹ̀. Gbogbo ilẹ̀ ti mọ̀ mí tí ò ní orúkọ tí gbogbo yín pè mí, Ewédọ́gbọ́n. Lágbára Ọlọ́run, ewé máa jẹ́ fẹ́ni tó ń jáwé, ẹni tó ń wagbò ìgbò àdáhùn fún un.
Àṣẹ.
So bí ọ̀rọ̀ wa ṣe ń lọ nílùú ẹ̀kọ́ lọ́rọ̀ Yorùbá Nation, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Òtòbó, mo dúpẹ́ lọ́wọ́ wọn pẹ̀lú àdúrótì akitiyan táwọn náà ń ṣe nínú ìlú tí wọ́n jẹ́ kí ìlú bàjẹ́. Lágbára Ọlọ́run, ilé tí wọn náà ò ní bàjẹ́, ọ̀nà wọn ò ní bàjẹ́.
Àmì àṣẹ.
Gbogbo àwọn àbáwọn náà tàdé fi sílé, àdúpẹ́ lórí lọ́wọ́ wọn, torí pé bọ́n ṣe wọn ò sọ pé nítorí àwọn jẹ́ olórí á pè wọ́n, wọ́n tún wá kíni, wọ́n tún wá sí ilé àyè láti wá bá rẹ̀, ibẹ̀ ni gbọ́ wà báyìí.
So kó tó di pé eégún ẹlẹ́dìí ẹ̀gbẹ́ jáde on the 15, ẹ̀yin náà máa join wa fún Yorùbá Nation níbí.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Tí eégún ẹlẹ́dìí ẹ̀gbẹ́ náà bá dẹ̀ jáde, gbogbo ọmọ Yorùbá Nation pátá náà ni a máa fi pọ́ sọ́pọ̀ sí.
Pátápátá.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So kò jẹ́ bó ṣe jẹ́, alágbà alátìlẹyìn. Ó yá, ẹ̀yin náà lẹ́yìn lọ́rọ̀ tó fẹ́ sọ.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Adúpẹ́ lọ́wọ́ coordinator wa Òtòbó.
Òtòbó.
Right now, a sọ nípa Èṣù, àbí?
Bẹ́ẹ̀ni.
Right, a sọ nípa Ògún.
Bẹ́ẹ̀ni.
Ọbàtálá. Àwa Yorùbá kọ́ ni Èṣù. Tó bá máa ya àwọn òyìnbó, wọ́n á ya ní white. Tó bá máa ya Èṣù, wọ́n á ya ní Ṣé àwa laṣu sínú ọkọ̀ ẹ̀kún mi Noah ni?
Wọ́n á yà léèyàn dúdú.
Gbogbo àwọn tó gbé wáyé arẹ́ǹtì ẹ̀ kọ́ má fi pupa gba dúdú gba pupa lọ́wọ́ tiwa. Ṣẹ́rí Èṣù kò ń ṣe nǹkan tó bad. Ògún ni aṣálẹ̀ fòṣà, Ọbàtálá, Èṣù wọn jọ wà ní. Ògún ni aṣálẹ̀ fòṣà, gbogbo wọn dé wá bá Ògún ni. Bẹ́ẹ̀ náà kí gbogbo Yorùbá ti wà ní ìṣọ̀kan. Tábàárí àwa ni alágbèrè ẹ̀sìn o, àwa Yorùbá ìkankan ni alágbèrè ẹ̀sìn.
Là ń yà kiri.
Ẹ̀sálè, àwa ni Christian, àwa ni Muslim and so on.
Muslim.
Right. Ẹ rí i, ó ní ìdí èṣù bì, odù tèmi máa ń wá nìyẹn, ìdí èṣù bì. Ògún, Ọbàtálá àti Èṣù wọ́n jọ ń ṣe ni. Ọbàtálá ní agbódegbà, àwọn ló máa gbé oúnjẹ fún gbogbo wọn. Ó wá sú Èṣù lójú, ó fi lọ Ògún tó jẹ́ ọ̀gá wọn pé Èṣù, Ègún, Ògún, nǹkan tí Ọbàtálá ṣe yẹn, a máa pa á lọ́la. Ó ní kí ló ṣe fún ẹ? Ó ní ìyẹn á wọlé, iṣu á wọlé, ẹ̀wà, gbogbo nǹkan tẹ́nu jẹ á wọlé síbẹ̀. Àwọn akànmọ́ tí àwọn á máa lọ. Ó ní kí ló fẹ́? Ó ní gbogbo nǹkan tó ń jẹ ní káwọn náà máa jẹ. Ṣẹ́tígẹ́ẹ̀tì káwọn kan wọ́n kàn máa fi àwa sí, wọ́n á láwa ní gateway, wọ́n á fi wá sí bíbáyìí, àwọn á dẹ̀ máa dá gbogbo ẹ̀jẹ̀ gbogbo platform àwọn owó ló kún gbogbo inú ẹ̀ ń bẹ̀ yẹn o. Àríbọ́n ṣe ń lòdù ẹ̀ sórí mọ́tò tírélà yẹn tán ń lòdù ẹ̀ lọ, ìyẹn kọ́ ni ìjà. Peace la fẹ́ kó jọrọ gbogbo wa Lọ́rùn.
Kó jọrọ gbogbo wa lọ́rùn. So ká má rí ogun ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá.
ká má rí ogun ìjà ẹ̀sìn Ó wá sọ fún ó sọ fún ó sọ fún Ògún pé Òun máa pa Ọ̀rúnmìlà lọ́la. Ó ní kó má pa, kí ló fẹ́? Ó ní nǹkan báyìí, ó ní kó má sọ fún un, but àwọn máa pa lọ́la. Ògún lọ, ó sọ fún un pé òun ò sọ fún un pé òun ló sọ bẹ́ẹ̀. Ó ní ó dáa, kó tọ́jú gbogbo nǹkan tẹ́nu ń jẹ lọ́la. Gbà tí Èṣù débẹ̀ pẹ̀lú Ògún, Ọ̀rúnmìlà tọ́jú gbogbo ẹ̀ lẹ̀, ó sì yọ̀ǹda. Ó ní ìdí èṣù bì, ó ní ìwọ ò ní kú láéláé. Tá a bá ti jẹ́ kí gbogbo ẹrọ gbogbo alọ́rùn, kò ní sí wàhálà.
ọ̀rọ̀ títí
Yorùbá kò bẹ́ nìkan jà. Àní
Ibi tẹ́ afẹ́kẹ́ parí ẹ̀ sí gangan nìyẹn pé Yorùbá Ẹ̀sìn ìṣẹ̀ṣe kò bá ẹnikẹ́ni jà.
kò bẹ́ nìkan jà. Nìkan jà.
So àwọn tí wọ́n gba ẹ̀sìn wá, àwọn ni wọ́n ń bá Yorùbá jà. Ìyẹn nínú ẹ̀yin oníṣẹ̀ṣe ò dùn sí. So kò jẹ́ bó ṣe jẹ́, torí pé a rí i pé àwọn bàbá wa yìí ti sọ̀rọ̀ díẹ̀. So àwọn nìkan kọ́ lọ́dẹ̀ tó wà ń bí, àwọn àgbààgbà ìṣẹ̀ṣe wà ń bí, but mo fẹ́ sáré clarify kinní kan. Ẹ rí i pé aṣọ àdúrà lèmi wọ̀ wáyìí and mi ò wá síbí láti wá sọ pé ẹ tèṣù orí èṣù wo àwọ̀ amọ́niṣe ilé àjẹ́, ìyẹn kọ́ lèmi bá wá síbí. Ohun tí mo bá wá síbí ni pé iṣẹ́ ìránṣẹ́ ọmọ aládé àlàáfíà, ìran Yorùbá dẹ̀ ló ládé, but ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. So àlàáfíà tó wà ń bẹ̀ ni mo fẹ́ ká lò. Àti oníṣẹ̀ṣe tó bá ti jẹ́ Yorùbá, àti mùsùlùmí tó bá ti jẹ́ Yorùbá, àti Kìrìsìtẹ́nì tó bá ti jẹ́ Yorùbá, ẹ yé jẹ́ ká gba àwọn olóṣèlú. Nǹkan tó ń jẹ́ òṣèlú kò sí nílẹ̀ Yorùbá. Àṣẹ ọba ni Yorùbá máa ń bá dúró tẹ́lẹ̀. Ọba máa pàṣẹ ni. Tí ò bá sọ́ba nílùú, wọn á lólórí. Tí ò bá sólórí kan, wọn á ní baálẹ̀. Tí ò bá sí baálẹ̀, wọn á lólórí ọdẹ, wọn á ní balógun and co. So now, ilẹ̀ Yorùbá ò ń ṣe bí tẹ́ ti máa sọ wípé torí ẹ̀sìn kan àbí torí ẹ̀sìn mìíràn ẹ máa máa pààyàn. Then ọ̀rọ̀ tó ń sọ̀bọ̀ wípé àwọn òyìnbó, àwọn nǹkan àlùmọ́nì tiwa, wọ́n ti kún gbogbo ẹ̀ ní dúdú, wọ́n ní ṣàìtàn ní gbogbo ẹ̀, àwọn wá lọ kún tiwọn ní funfun fún wa, pé ìran Ọbàtálá ní gbogbo ènìyàn tó wà nílé ayé, torí pé kí ni funfun ni ẹyẹ ń ṣu, Ọbàtálá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọbàtálá dẹ̀ ló kọ́kọ́ bí ààfin tó padà lọ tó padà bọ̀, tó pè ní àwọn tí yìnyín bó lára. Bó ti bẹ̀yẹn kọ́ la fẹ́ bọ̀rọ̀ lọ lénìí. Àwọn àgbààgbà kan náà wà níbí tínú wọn dùn sí Yorùbá Nation Movement, tí àwọn náà dẹ̀ ní ọ̀rọ̀ kan àbí méjì tí wọ́n fẹ́ sọ. Bàbá, ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà?
Orúkọ tèmi ni Moses Òtúbó. Mo kí gbogbo ẹ̀yin.
Orúkọ lálẹ́ dáyà Òtúbó lẹ́yìn náà ń jẹ́ sà?
Bẹ́ẹ̀ ni.
Ok sà.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá wípé ẹ ṣé, ẹ kú sùúrù, ẹ dẹ̀ kú àfi ọkàn rán. Lágbára Ọlọ́run, àjàyè la máa jà.
Àmín. Àwọn tó wà lé nìkan Lẹ́kí, àwọn tó wà lóyìnbó tó ń fowó ránṣẹ́, tó ń ṣe gbogbo ẹ̀ ńkọ́?
Ará ìlú òyìnbó Tó wà lẹ́yìn wa pátápátá, tó wà lẹ́yìn ọmọ Yorùbá, gbogbo yín pátá mo kí.
Tọ́ọ̀sùn tọ́ọ̀wó.
Lágbára Ọlọ́run, ẹ máa kéré oko délé.
Àmín àṣẹ, ẹ ṣé sà.
Gbẹ̀yìn òdìra sí.
Àmín àṣẹ.
Lágbára Elédùmarè, ọwọ́ yín á tókè.
Àmín àṣẹ.
Ẹ dẹ̀ kú àtìlẹ́yìn wa.
Yes sir.
So ṣé rí nǹkan tó ń dá wàhálà lẹ̀ nù èdè ilẹ̀ Yorùbá kò ju pé ìwà ọ̀tẹ̀ tó dẹ̀ ti wà nígbà táláyé ti dáyé ni. Bó ṣe máa máa rí lọ náà nìyẹn, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run ló á kó wa.
Lọ́lá Ọlọ́run, lọ́lá ẹ̀yin àgbààgbà, lásìkò tiwa yà á máa yí ìdànù, a máa tẹ ọ̀tẹ̀ mọ́lẹ̀, a máa tì mọ́lẹ̀, a máa gbèdè.
Kábíyèsí wa tó wà ní ìlú Ìmẹ̀kọ yìí, kábíyèsí wa ọba Benjamin Ọlánìtẹ́ àbí Alábí Ọlánìtẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan, torí ìgbà tí Yorùbá Nation dé, a gbé e lọ bá ó dẹ̀ gbà tapá tẹsẹ̀. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn amẹ̀wà ẹ̀ tó wà lẹ́yìn ẹ̀. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa ọdẹ tó wà nílùú yìí náà, irú Jagudẹ, Epo Moru, àwọn akọgun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá.
Ó túmọ̀ sí wípé Ó túmọ̀ sí wípé ọba Ìmẹ̀kọ yàtọ̀ sáwọn ọba tí wọ́n sọ pé wọn ò gba Yorùbá Nation láàyè.
tí wọn ò bá gbà wá. Ó yàtọ̀.
Àwọn wà láàrin àwọn ọba tó ń fọgbọ́n ṣe.
Ó gbà wá tapá tẹsẹ̀.
Ẹ ṣe. So àlàáfíà ni gbogbo wa lọ́ndì 15 báyìí, a máa yan bó a ṣe fẹ́ káàkiri ìlú ni.
Ìgbà tí Yorùbá Nation kọ́ dé ìlú Ìmẹ̀kọ gbà tá a lọ bá a pé a gbọ́rò pé ogun ń bọ̀, ta ni a fẹ́ kọ́fà gbogbo ìlú Ìmẹ̀kọ? Ó ń sọ fún wa pé ṣágbára wa máa gbé, àní kó má wọ́rì, a béèrè ẹni tí.
Kí lẹ wí sà?
A dẹ̀ lo oṣù 3.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹ, mo fẹ́ kẹ́ tún ọ̀rọ̀ yìí sà, mo fẹ́ kẹ́ tún ọ̀rọ̀ yìí sọ, ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀ létí mi.
Ní ìgbà tí Yorùbá Nation dé Ìmẹ̀kọ, tógun fẹ́ ṣẹlẹ̀ ní ìlú yìí, tá a gbọ́ pé ogun Fúlàní fẹ́ jà, Ká lọ bá kábíyèsí, kábíyèsí ní ṣáwọ́ wa máa ka.
pé Fúlàní ń bọ̀ o. Wọ́n bí pé sápá yín ká. Ó túmọ̀ sí pé ẹ kì í ṣojo.
Àní kán má wọ́rì pé pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú alálẹ̀ Ìmẹ̀kọ, Pé a máa ṣe, kò ní sí nǹkan kan. Oṣù 3 ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ṣọ́, tá a gba anything lọ́wọ́ La fi ṣọ́ gbogbo ìlú tí ò dẹ̀ sí nǹkan kan àti ẹ̀wà gbọ́ kankan mọ́.
Tẹ́ fi ṣọ́ gbogbo bóde ìlú. Pé pẹ́kẹ́ ò gbọ́dọ̀ Kábíyèsí Ọlọ́run. Ẹ ti ń gbọ́ bá ara ilé wọn ní ẹ fọkàn balẹ̀, àwọn ọmọ ọkọ Yorùbá ṣì wà, gbogbo wọn kọ́ ló ti sá lọ ńlé o.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ní tèmi ná, èmi ò mọ bọ́n ṣe ń lọ ṣọ́ọ̀ṣì, mi ò mọ̀ ń pa àwọn nǹkan ìṣọ̀ǹbáyé bàbá wa tí wọ́n fi lẹ̀ lèmi jókòó lé.
Oníṣọ́ọ̀ṣì làwa sí. Ló wà ńlẹ̀ lẹ́sẹsẹ.
Ìyẹn lèmi jókòó Ìyẹn lèmi jókòó tì fúnra.
Normal normal. Kọ́ má lọ gbé mú, kọ́ má lọ bẹ́.
Ṣùgbọ́n pé bóyá ẹnìkan wà níbì kan tó ń lọ dólógòǹgò, kì í ṣe ní ìlú Mẹ́kọ yìí.
Kì í ṣe inú ìlú yìí.
Kì í ṣe ní
Àwọn alálẹ̀ ṣì wà.
Àwa ò ń
Àwọn òdẹ kì í ṣàpààyàn, àfẹni tó bá fẹ́ para ẹ̀ tó gbàbọ̀dé tira ẹ̀.
àfẹni fẹ́ para ẹ̀
Ẹ ṣé, ẹ kú ohùn.
Dúpẹ́ gan-an.
Yes sir.
Ẹ ṣé, a dúpẹ́.
Inú mi dùn láti gbóhùn yín. Ẹ kú akin, ẹ kú ohùn.
Ẹ ṣé, a dúpẹ́ Orúkọ tèmi ni Moses Òtòbó.
Lẹ́ẹ̀kan sí, kílẹ̀ porúkọ yín sà? Òtòbó.
Nílùú Ìmẹ̀kọ.
So Òtòbó family, àwọn náà jẹ́ ìdílé kan gbòógì nílùú Mẹ̀kọ tí wọn ò fẹ́ ogun, tí wọn ò fẹ́ wàhálà, tí wọn ò dẹ̀ rí sí máa bọ́lọ́pàá jà, bá sójà jà, bá ìjọba jà.
Èmi lọ́tún Yorùbá Nation.
Àbí Ẹ̀yin ní ọ̀tún Yorùbá Nation.
General.
So Yorùbá Nation ti dúró ní Mẹ̀kọ nìyẹn, kò dẹ̀ lè yẹ. Ẹ ṣeun, akí gbogbo ilé o, akí gbogbo ilé o, akí gbogbo ilé o. Ẹ ṣeun gan o, mo kí.
Ẹni tó ń bọ̀ yìí náà, òun náà jẹ́ ọ̀kan lára àwọn ẹni tá a mọ̀ sí deputy area commander Nigeria Hunter and Forest Security Service ní ìlú Ìmẹ̀kọ.
Ó túmọ̀ sí pé àgbà ọdẹ kan ló tún wọlé.
Tó dẹ̀ wà nínú Yorùbá Nation.
Ó túmọ̀ sí pé ká máa sọ pé ẹ béèyàn kan bá ti wọ uniform, ẹni tó bá ti rí ìbọn lọ́wọ́ ẹ̀, tó bá ti dé fìlà, tó bá ti rí flag Nàìjíríà lára ẹ̀, kì í ṣe Yorùbá Nation, ọ̀tá wa ni wọ́n. Ṣe Yorùbá Nation làwọn bá wá ọ dájú wa. Ẹ káàbọ̀ sà. Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí Yorùbá Nation nílùú Mẹ̀kọ báyìí, àti nǹkan tá a fẹ́ ṣe lọ́ọ̀tọ́bà àti eégún ẹlẹ́dìí ẹ̀gbẹ́ tó fẹ́ jáde, kí lẹ lè sọ nípa ẹ̀ sà? Orúkọ yín sà?
Orúkọ tèmi ni Eégúnjọbí Mukaila tí Gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀gbá.
Ó tiẹ̀ dáa. Gbogbo èèyàn mọ̀ yín sí Ẹ̀gbá. Kábíyèsí, kẹgbà gbà wá sí rè. Ẹ ṣé.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, a ní ìfẹ́ sí púpọ̀ rẹpẹtẹ ní nǹkan tí a ti ń lébọ̀ tipẹ́tipẹ́, tí a ti fẹ́ kó ṣẹlẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú alálẹ̀ ìlú ilẹ̀ Yorùbá, á ṣe é ṣe.
Àmì àṣẹ, àmì àṣẹ.
Ṣíṣe ṣíṣe ni lágbára Ọlọ́run.
Ẹ ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sáré béèrè tí ó dẹ̀ ń rú àwọn èèyàn wa lójú, tó dẹ̀ wọ́n kẹ́ ẹ bá wa dá sí lẹ́ẹ̀kan ṣọ ọyẹ́ kan péré ni a ti ń lọ, òun ni pé ṣé ó ṣeé ṣe kéèyàn jẹ́ ọmọ Yorùbá Nation? Torí mi máa ń sọ pé Yorùbá Nation ní New Testament, wọ́n ní Old Testament, méjèèjì dẹ̀ ló wà nínú Bíbélì, méjèèjì dẹ̀ ni àwọn ènìyàn ń lò. Béèyàn kan wá sọ pé wọn ò lo Old Testament mọ́, kí ló dé tí wọ́n ń gba ìdá mẹ́wàá? Ìdá mẹ́wàá ò sí nínú New Testament, Old Testament ló wà. Wọ́n dẹ̀ ń gba inú Málákì ló wà, orí kẹrin, and wọ́n ń gba ìdá mẹ́wàá yẹn normal normal dọ́là. Kí ló wá dé tó fi sọ pé kọ́jọ gbogbo nǹkan ìrúbọ ètùtù? Torí ìrúbọ ètùtù ní ìdá mẹ́wàá, béèyàn jẹ́ wọ́n ní òróró ni. Ọ̀pọ̀lọpọ̀ ìrúbọ ètùtù pẹ́pẹ̀pẹ́ kan náà dẹ̀ wà tí ò ń ṣe ẹ̀jẹ̀ èèyàn nínú Old Testament tó wúlò. Now, àwọn Old Testament làgbẹ́kọ̀yà fún Yorùbá Nation. Old Testament ní Afẹ́nifẹ́re fún Yorùbá Nation. Kí ni old? Old túmọ̀ sí àgbà, àwọn ẹ̀gbọ́n wọ́n ti wà tipẹ́, but new ni ọmọ tuntun tá a ṣẹ̀ bí. So àwọn Àgbẹ̀kọ̀yà, Afẹ́nifẹ́re, OPC and co, àwọn ẹgbẹ́ ọlọ́dẹ àgbà ilẹ̀ Yorùbá, àwọn ló bí Yorùbá Nation. So inú ó túmọ̀ sí pé inú wọn dùn fún Yorùbá Nation. Ǹjẹ́ ó wá yẹ kí a gbọ́ pé àwọn ẹgbẹ́ wọ̀nyí tá wọ́n sì wà, ìjọba ò máa lé wọn kiri kó máa fi wọn pa wọ́n, wọn ò máa pa wọ́n sí títì, wọn ò máa lọ ń gbọ́kadà kí ó wá ṣénú yín dùn gẹ́gẹ́ bí Nàìjíríà hunter, ẹgbẹ́ ọlọ́dẹ nílẹ̀ Nàìjíríà tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá? Ṣénú yín dùn wípé kí ogun ṣẹlẹ̀ kó wá sọ wípé kẹ́ má defend ọmọ Yorùbá torí pé ti jẹ́ ọlọ́dẹ federal?
Tẹ̀sí, kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe nítorí pé Yorùbá ni wá. A dẹ̀ kì í ṣe ọmọ àlè Yorùbá.
Àfọmọ́ àlè Yorùbá nìkan.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Ọmọ àfi ọmọ àlè Yorùbá nìkan.
Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá Nation fọkàn wọn balẹ̀.
Kò sí wàhálà.
Nàìjíríà hunter kì í ṣe ọ̀tá Yorùbá Nation hunter.
Kò kì í ṣe ọ̀tá Àjọ iṣẹ́ wọnú ara wọn ni.
Kábíyèsí Ọlọ́run. Ǹjẹ́ kò jẹ́ bó ṣe jẹ́ ibi tí a rí délé ní ẹ̀yin èèyàn mi? À ń lọ, kì í lílọ tá a lọ lẹ́ni kì í ṣe àlọ ìdé o. Bólúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ wà láàyè, a tún máa pàdé láyọ̀ fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí wòlíì akọrin àpótí ẹ̀rí láti Násárẹ́tì náà, ògo adúláwọ̀. Ẹnìkan máa sọ̀rọ̀ tálẹ́ńtò wọlé yìí, ìròyìn gbákan gbé. Wow, mọ́mí Ọláyínká Òkúwọ̀bí, wọ́n làwọn fẹ́ gbórí wọlé. Wọn Facebook kò gbà mí láyè láti gbé yín wọlé o, wọ́n ní yàrá yín ò lè wọ bí. Ah, very interesting, very interesting. You are highly welcome. Ṣé màmá Òkúwọ̀bí wọlé? Mọ́mí, ṣe lọ́rọ̀ tẹ́ fẹ́ bá wa sọ ní kí ẹ jẹ́ ká rójú yín. Ìmẹ̀kọ́lá wa o.
Láìpẹ́ láì jìnnà, a tún ti dé ó dé, ká tó wí ká tó fọ̀, a tún ti dé Benin Republic. Ó dà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Màmá láwọn kàn ń kí wa ni. Ẹ ó dìgbà kan ná,